Láyé ẹnu kò gbọ́dọ̀ sọ, ẹnu kò gbọ́dọ̀ sọ, ẹnu kò gbọ́dọ̀ sọ. Ìgbà ń yí o. Ìgbà ń yí o. Ọlọ́run ní kí ipò padà. Olúwa bá gbàdúrà, Olúwa bá gbé ẹ̀dá. Má fi ẹtí kòkó má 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 bẹ̀jẹ́. Ènìyàn ló lè ní o, Olúwa ló lọ́la o. Ohun ojú rí láyé ẹnu kò gbọ́dọ̀ sọ, ẹnu kò gbọ́dọ̀ sọ, ẹnu kò gbọ́dọ̀ sọ. Ìgbà ń yí o. Ọlọ́run ní kí ipò padà.
Ó tọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó kàn ní lọ́gbọ́n kọ́ ní lẹ́kọ̀ọ́ fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì ó ládùn nínú tó bá ti dágó 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá fọmọ rẹ̀ lésì, ó lémi amọ̀bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀lírí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè. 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 Ọláìdédé. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtì màmá jẹ̀gbáládùn ètò.
Ẹ mà tún káàbọ̀ sórí ètò àyọkà o. Ẹ tún kú ìrọ̀lẹ́. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Ẹ̀yin ti Maryland, a máa kú ìgbádùn wẹ́dà yìí o. Á tù wá lára lágbára Olúwa. Ẹ Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o lórí ètò àyọkà. Ọláìdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, àǹtí yín lórí ètò àyọkà ní Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ àjọ máa gbádùn rẹ̀ lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú ká tó ríra láyọ̀ lọ́jọ́ ìní. Ṣé bó dìjẹjọ tá a ti ríra, tá a sọ pé ká tó pàdé láyọ̀, kẹ́lẹ́mìí má gbà á. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò jẹ́ kẹ́mi gbà á, kẹ́lẹ́mìí ó gbà á. Olúwa ṣeun o. Ẹ̀yin èèyàn mi, ṣe ìgbàgbé ìwé tá à ń kà lọ o? Ojú rí, ojú rí. Alàgbà Kọ́lá Òní ni wọ́n ṣe ìwé yìí o. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, a máa parí ìwé yìí nírọ̀lẹ́ yìí. A máa tún mú mi ní ọjọ́ tó ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ kú ìfarabalẹ̀ o, ẹ dẹ̀ kú ìfẹ́. Ṣèbẹ́ ìfẹ́ wa lẹ ní tá a bá ń kàtà rẹ ní gbọ́ ńkọ́. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, tẹ́ fi ń gbọ́ wa lórí ètò àyọkà, tẹ́ fi ń gbọ́ wa nílé iṣẹ́ Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ṣé o, ọba òkè òní paná ìfẹ́ náà. Kí n tó máa lọ, ẹ jẹ́ kí n sáré lu àwọn ènìyàn mi lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí ọlọ́jọ́ bí èní, àwọn tiwa láti UK, Mr. Adéwálé Ọlọ́lá, mo rí yín o. Happy celebration. Igba ọdún ọjọ́ kan ni o lórúkọ Olúwa. Ẹ má gbàgbé àdéhùn wa o níbi tá a ti ní ibi tẹ́ ẹ pè ní venue.
Ẹ jẹ́ ká pàdé níbẹ̀. Dayọ̀ Agboola Radio TV náà celebrate yín ní Maryland ní USA ń bí o. Wọ́n celebrate yín. Ọlẹ́dẹ̀ Ọ̀rọ̀pọ̀ náà ń celebrate yín o lórí ètò àyọkà. Nǹkan rere la máa máa bára wa ṣe. Gbogbo UK ńkọ́ o, madam kọ́ àtàwọn ọmọ. Mo kẹ́yìn èèyàn mi gbogbo, Adéníkẹ́ Èjìrẹ́, Ìlà Táyélolú, Ẹ̀dùn Aborígi rétérété, ẹ kú ìgbádùn ètò ẹ àti àwọn èèyàn mi yòókù. Kíní yìí tí ó ń sá òkè, ẹ jẹ́ kí n ẹ tẹ́ bá ń gbọ́ láti ilé agbára, ẹ jọ̀ọ́ wá bá wa yẹ àwọn ẹ̀rọ wa yìí wò. Ó dàbí pé ó ń gbé orúkọ sá lọ. Ẹ jọ̀ọ́ wá bá wa ṣe àtúnṣe sí i. Ẹ bá wa yín sókè díẹ̀ sí i ká tó máa bá a lọ. Mo rí yín o, alàgbà Ayọ̀túndé Ayọ̀dìran. Wọ́n ní well done o, ẹ ṣé àdúpẹ́, thanks for watching. Bàbá ló ń ta àwọn ọ̀gá wa náà wà lórí ètò. Mo kí gbogbo yín o. Bùkọ́lá, Bùkọ́lá Táyọ̀, ah, sorry o, ó jìnnà sí mi, mi ò rí orúkọ yín kà dáadáa o. Thanks for watching. Tókùnbọ̀ Ọlọ́pàdé, àwọn tí a nìyẹn látàyè alálùmọ́lẹ̀. Màá ní ìyá DC, ẹ ṣé o. Báwo lójú ọjọ́ ṣe rí? Ṣẹṣẹ́ ń lọ? Ẹ dẹ̀ kú 3 days, ẹ kú àìgbàgbé, ẹ kú ìgbádùn tọwọ́ ń yá o àti ìgbádùn àyọkà. Ẹ ṣé, Olúwa nífẹ̀ẹ́ yín. Ẹ tẹ́ bá gbàgbé, mo sọ wípé orí tó parí tí ṣe orí 11 òun la máa kà lénìí, ìwé Ojúrí. A máa fi ètò ìwé Ojúrí sí ibì kan lénìí. A máa múwèé míì lọ ọjọ́ tó ń bọ̀, lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Kì í dùn ó pọ̀, ṣókí báyìí náà lọ bí oge. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin tá a ti jọ ń bọ̀. Tẹ́yìn ò bá wá tí ì gbọ́ tẹ́lẹ̀, bóyá àkọ́kọ́ yín leléyìí tẹ́ ń join wa lórí ètò àyọkà. Ìwé Ojúrí tá a kà yìí o, àtìgbà tá a ti bẹ̀rẹ̀, ó wà lórí YouTube. Ẹ̀yẹn ṣàrọ̀ra type Ọláìdé ọ̀nà àyọkà. Àtojúrí ni o, àti fìlà lóbìnrin ni o, àtògbójú ọdẹ nínú igbó irun, gbogbo ìwé tá a ti kà sẹ́yìn, gbogbo ẹ̀ ló máa gbé jáde fún yín. Ẹ lè lọ jókòó tì kẹ́ ẹ kà á, kẹ́ ẹ má bàa miss kankan. Kò ṣeé miss, ẹ lè miss ẹ bí àtọ̀ ọ̀gá mi Dayọ̀ Agboola. Ẹ má miss ẹ o, ẹ lọ ka gbogbo ẹ̀. Ah, my sake, call me on my cell phone, Mama Ruth Àpáta. Thanks for watching. Mo rẹ́yìn náà o. Ẹ ṣé ẹ̀yin èèyàn. Ẹ ká má bàa lọ wo ná, ká lè bá tètè parí lénìí. Tí ẹ gbàgbé pé ibi tá a ti dánu dúró níjẹjọ ni pé ara Ògúngbèmí ti yá, ara Ògúngbèmí ti yá o, níbi tí wọ́n gbé e lọ nílùú Gbọ̀ngán. Ìgbà tára rẹ̀ wá yá báyìí o, ọmọ ọmọ rẹ̀ tí ń jẹ́ Délé Kọ̀ǹkọ̀dú, ó ti dolówó rẹpẹtẹ, ó ti dolówó, ti dọlọ́lá nílùú Èkó. Ó wá pinnu láti mú ìyá bàbá rẹ̀ àti bàbá bàbá ẹ̀ sọ́dọ̀ nílùú Èkó. Ó ṣáà ti mú wọn lọ, ó kọ́lé fún wọn, ó kọ́ ṣọ́ọ̀pù méjì síwájú ilé, ó ra mọ́tò fún bàbá bàbá ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kò lọ́wọ́ kan bọ̀, dókítà tó gbà fún ó ṣe fake ọwọ́ kejì fún. Ọkàn ìyá ìyá rẹ̀, ìyá bàbá rẹ̀ ti balẹ̀, gbogbo wọn náà ti dolówó, wọn ti ń gbégbé àlàáfíà lẹ́kọ̀ọ́. Kí ló wá ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ Ògúngbèmí o, kọ́lọ́run lò fún tára rẹ̀ fi yá, tán fi rówó tọ́jú ẹ̀?
A rí i pé ibi tá a ti dánu dúró níjẹjọ nìyẹn nígbà tí wọ́n fẹ́ kúrò nílùú Gbọ̀ngán. Bàbá tí Ọlọ́run lò láti ṣe olùwòsàn Ògúngbèmí, ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan, ó ṣàlàyé rẹ̀ fún ọ̀rẹ́ rẹ̀ Bákàrè wípé nísìnyí tára ọ̀rẹ́ ẹ̀ ti yá o, àìlówó lọ́wọ́ yóò wá ṣẹlẹ̀ fún ọ, gbogbo tó ti ń dán tó ń dán, nǹkan ò mà ní dán lọ fún ẹ mọ́. Ó fi yé wípé àlùjànnú wèrè tó ń ṣe ọ̀rẹ́ ẹ̀, òun ló máa ń gbowó wá fún Bákàrè tí Bákàrè fi dolówó. Nísìnyí tí ara rẹ̀ dẹ̀ ti yá, tálùjànnú fi lọ, omi ìpowó ẹ̀ náà ti lọ ni. Ọkàn Bákàrè ò wá balẹ̀ mọ́, Bákàrè ń sáré ká pé ṣòun wá tó fẹ́ dolówó àná ni, kéèyàn má tí ì lówó rárá, ó mà ṣe é gbọ́ ju kéèyàn ti lówó kó tó wá eyín tó ti ń jẹran kó wá máa jẹ gungun. Ààrẹ bí ò ṣe ní di eyín tó ń jẹ gungun, ó máa ní Bákàrè ń sá ká o. Báwo wá ní sówó náà lọ ni àbí ò lọ? Sára ọ̀rẹ́ rẹ̀ padà yá àbí tó padà sí wèrè rẹ̀ ni àbí ò padà? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká gbọ́ bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe pa lérò lẹ́nu. Ẹ ṣé kí n tó máa tẹ̀síwájú, àwọn èèyàn tó ti wọlé. Abíọ́dún Òjó, mo rẹ́yìn náà o, thanks for watching. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ẹ máa bá mi ká lọ, ẹ̀yin èèyàn mi. Mr. Adéwálé Ọlọ́lá, mo rí wípé pọ̀pọ̀ ṣinṣin àyájọ́ ọjọ́ òbí yèní kò gba program lọ́wọ́ yín. Nǹkan tí mo ṣe láìkí yín nìyẹn, ẹ kì í mísì ẹ̀, àti ṣọ́wọ́ ń yá ni o, àti àyọkà ni o. Ẹ̀yin lolólùfẹ́ wa tó mú ètò yìí dé UK, ẹ ṣe, iwájú iwájú lọ́wọ́ tí yín náà máa lọ. Òkìkí yín máa kàn káàkiri ayé ni. Ẹ̀yin ènìyàn mi gbogbo náà ni mo kí o, òkìkí yín máa kàn káàkiri ayé. Ẹ ṣe, ẹ wá nǹkan fìdílé. Bí kò bá sígi lẹ́yìn ọgbà, wíwo ni wo, omi gbẹ lẹ́yìn ẹja. Àfi bí bàbá Fádípẹ̀ ṣe wí gẹ́lẹ́, wẹ́rẹ́wẹ́rẹ́, díẹ̀díẹ̀ ló bá di wá pé ló di yánnyán. Bíbélì ní, ní ìgbà kan ẹ̀yin yóò rí mi, ní ìgbà kan ẹ̀yin kì yóò sì rí mi mọ́. Òó wùṣùwùṣù dá wáíwáí. Bá a ṣe rádàá lóko igbó ní ṣe sọnù lóko ẹ̀gàn. Gbogbo nǹkan hóye, ó sì tó wọ̀ ṣin bí ọbẹ̀ páànù. Bí wọ́n bá bi Bákàrè pé ọ̀nà wo lowó ẹ bá dé, kò ní lè ṣàlàyé dáadáa torí kò yé tààrà. Ọ̀nà àrà tómi bá wọnú àgbọn ni. Ẹ̀wẹ̀wẹ̀, bí wọ́n bá bi pé báwo ni gbogbo owó tún ṣe pòórá, kò ní lè ṣàlàyé bákan náà. Ó ṣàrí pé gbogbo nǹkan hó gùdùgùdù, ó ń dùn yùngbàyùngbà nígbà kan náà ni. Kò sí ohun tó fọwọ́ bà tí kò dùn, kò sí ohun tó ń tà tí kò ta jọmọ ẹ̀ta lọ. Nígbà tó sì tún yá, gbogbo rẹ̀ tún jolóbìrípo, ó dá wáyé. Agídí ò rán, oògùn ò rán, àbí oògùn sì rán o. Lágbára Ọlọ́run, lágbára ènìyàn, bàbá Fádípẹ̀ ń bẹ digbí. Oògùn abẹnugọ̀ńgọ̀ àṣà àní kò jẹ́. Ǹjẹ́ àbá onímù kan ni yóò tún gba òun nítẹ̀ẹ́ báyìí? Ọlọ́run kúkú ṣe é, orí òun ò le. Tó bá jẹ́ pé orí òun le ni, àbọ̀ Èkó lọ́dọ̀ Agbọ́tikúyọ̀ ìbá tí sunwọ̀n. Ṣùgbọ́n ọpẹ́ ní fọlọ́dúnmarè, òun dúpẹ́ lọ́wọ́ orí. Orí mọ́ọ̀gùn jẹ́ oko lẹ̀mí àgbẹ̀ bí olóko jókòó, orí òun rọ̀ mọ́ ògùn ṣíṣe. Tí ọ̀rọ̀ Ògúngbèmí yìí ló kàn fẹ́ kọ sísọ díẹ̀, ìsọnù ní ọgbọ̀n ààwẹ̀ tí ẹ̀sìn ni bàbá Fádípẹ̀ fi ń kẹ́wọ́ aláìníkanṣe tí fọwọ́ járí ńlẹ̀ àná. Àwítàìwí ó ní a kì í kú lẹ́ẹ̀ẹ́dógún. Ogun ọ̀hún tó wá délẹ̀ yìí ńkọ́, káwo ibi tí yóò tó yẹ̀ sí. Ká pé òun sì tètè mọ̀ pé àti dádé kìíní òṣèyìn Olódùmarè ni. Èwo ní táyà gbangba tòun níbẹ̀? Ṣe bí òun ìbá kàn rọra fi Ògúngbèmí sí gẹ́gẹ́ olóòórùn rẹ̀ ni.
Ṣe bí àlùjànnú rẹ̀ bá sì máa taari owó wá? Ṣé àrími mi wá jẹ̀bi o? Ẹ̀yin tí ò lọ́rẹ̀ẹ́ rárá nígbà tó wà láyé ìjọ́un tíyà ọ̀rẹ́ ń jẹ àìmọ̀ náà ní ṣá. Èyí ò jẹ́ foyín sẹ́nu kó tún tutọ́ ẹ̀ dànù. Kí bàbá Fádípẹ̀ ò ṣàjọ́ kó má jẹ́ kókù ó di tẹ́sàrún. Ògúngbèmí ló pogun tó rógun, kò yẹ kí tiẹ̀ gún òun lápá. Àti ẹ̀gbọ́n ìgbà tí ọba òkè ò tí ì gbé burújí ẹ̀ dé, èwo wá ní Kẹ́mi èèyàn ògùn jẹ̀mí owó lọ. Tó bá yà kọ́ lógì, á fọ́ níkọ̀rọ̀ ni. Ẹni tí ò bá dùn mọ́ kó forí sọlẹ̀, ó sì lè pẹlẹ́rẹ̀ ní pọ́n 5. Ẹ̀rín pa Bákàrè nígbà tó rántí ìtàn bàbá òun. Wọ́n ní Agége ló ń gbé lẹ́kọ̀ọ́, wọ́n ló ti pẹ́ lẹ́kọ̀ọ́ bí mọ̀pẹ́ tí í pẹ́. Lákòókò kan, owó díẹ̀ yọ sí i lọ́wọ́ gẹ́gẹ́ bí ìtàn ti sọ. Fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ ẹ̀ wákà mọ̀mọ́ gàrú ẹ̀ búàyà ó gọ̀ǹtì ọ. Ọmọ ọlọ́mọ ò gbọ́dọ̀ sunkún ládùúgbò, bàbá ìyá ti fi gbé bọnu. Ẹ fẹ́ gbà sí i lára, ẹ fẹ́ gbà sí i lára. Ọ̀rọ̀ sì gbọ́dọ̀ tí ì ṣe bí ìjà láàrin òun àti ẹnìkankan yóò ti bẹ̀rẹ̀ sí í fọ̀ pé tíwà mi ò bá tí Ọlọ́run bọ́ síta, ó pẹ́ lẹ́rẹ̀ nǹkan 5 ń ó san án. Ohun tí ó sọ gan ni pé kí onítọ̀hún ó pe takisí kí ó gbé àwọn lọ àgọ́ ọlọ́pàá tó wà ní Ẹlẹ́rẹ̀ kí àwọn lọ yanjú ọ̀rọ̀ náà níbẹ̀. Sílẹ̀ 5 ló yẹ kí onítakisí ó gbà, ṣùgbọ́n kí ẹni ọ̀hún ó pè ní pọ́n 5 òun yóò san án. Ilé Bákàrè nídìí ayùn rẹ̀ ló wà. Ó ti fọwọ́ rẹ̀ kan ilé tó ń kọ́ nísinsìnyí ó ṣe díẹ̀. Kódà ó ti ń tà díẹ̀díẹ̀ nínú àwọn nǹkan èlò ilé. Ìwọ̀nba níyì rẹ̀ mọ́ báyìí lọ́dọ̀ aya, lọ́dọ̀ ọmọ, lọ́dọ̀ aládùúgbò. Ó ti ń di olówó àná bọ̀. Ọ̀wù lẹ́nu ìgbà wo sígbà wo, àbí bàbá Fádípẹ̀ lo nǹkan burúkú kan fóun ni? Ìwọ̀nba gan ló yẹ kí èèyàn máa yajú lé àwọn bàbá ológun yìí mọ́, àwọn tí wọ́n ti jẹ̀jẹ̀kújẹ, tí wọ́n ti mùmukúmu, orí ọká, orí èrè, ẹnu ti dẹnu oró, ó ti dẹnu àṣẹ. A kì í jọ̀gẹ̀dẹ̀ kó wúni lẹ́ẹ̀kẹ́, ẹnu aráyé lẹ́bọ. Bóyá kì í bá ṣe ti bàbá Fádípẹ̀ tó lọ́ọ́ fẹnu oró pé táṣẹ fi gùn ún, bóyá owó ìbá tí kúrò lọ́dọ̀ òun báyìí, òun wá di ẹni tí ń kí náírà kú àtijọ́. Ẹnu Fádípẹ̀ ló sún òun débi tí òun dé yìí o, ẹnu aráyé le. Ẹnu tí ń jẹ́ olúbọ̀bọ̀ ti rí bọ̀. Ṣebí ẹnu ló pa odidi ọba kan láyé àtijọ́. Ṣebí kábíyèsí ọ̀hún kan fẹ́ fi jújú bo àwọn èèyàn ẹ̀ lójú ni lọ̀rọ̀ bá dodidi. Ó sọ pé rọ́ lọ́rọ̀ àwọn àgbà tó ní a kì í pagún, a kì í jẹgún, a kì í figún bọrí. Ló bá pa ẹyẹ igún, ló dín in, ló gbé pamọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ó tún padìẹ láyè ọ̀tọ̀, ó tún dín in. Adìẹ ọ̀hún ló wá ń jẹ ní wálíà lójú mùtúmùwà pé ẹyẹ igún lòún ń jẹ, tí gbàdógbàdó fi gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀. Ha ha tí àwọn ènìyàn ha ha tí àwọn ènìyàn ń kọ báyìí, ẹnu bẹ̀rẹ̀ sí í wú ni. Ká tó wí ká tó fọ̀, ó ti jọ́ lọ́hùn nípè. Ibi tí Bákàrè ti ń ronú lórí àga tó jókòó sí ni àwọn ọlọ́pàá méjì ti dé. Ọ̀kan nínú wọn tó jẹ́ bíi ọ̀gá sí èkejì ga dáadáa, ó sì lómi lára díẹ̀. Ó mú ìbọn kúlúńbọ̀ kan lọ́wọ́. Èèyàn gíga ní èkejì náà, kò kàn ga tó tàkọ́kọ́ ni. Kóńdó ọlọ́pàá ló wà lọ́wọ́ tiẹ̀. Wọ́n ní wọ́n fẹ́ rí i ní àgọ́ wọn ní Gbọ̀ngán. Wọ́n ní àwọn ti gbàṣẹ ní àgọ́ ọlọ́pàá ti Ìbàdàn torí a kì í ṣòòṣà lódò kí làbẹ́làbẹ́ ó má mọ̀. Bákàrè yìn wọ́n yìn wọ́n, wọn ò sọ ohun tó ṣe fún un. Wọ́n ṣáà ń fi lọ́kàn balẹ̀ pé kò le, kọ́kàn wá ṣàlàyé nǹkan kan ni. Kódà bílẹ̀ bá ṣú, Kó tó padà lọ́jọ́ náà, á jẹ́ pé ó ṣèèṣì ni. Ìyàwó, ọmọ, gbogbo ará àbá ló dá sí i, wọn ò gbà ní Bákàrè bá tẹ̀lé wọn. Ká tó mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́hùn, ẹ jẹ́ kí n sáré tún lu àwọn èèyàn mi lọ́gọ̀ọ́ ẹnu. Mr. Kingsley Obie Amadi, thanks for watching. Mr. Joseph Arifo, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Akin George, mo rẹ́yìn náà o. Káyọ̀dé Samuel Olúkáyọ̀dé, thanks for watching. Oyèkúnlé Azeez, bàbá wa professor, mo kí yín o, ẹ ní tẹnugbó bí ọwọ́. Ọlábọ̀dé Quadri, mo kẹ́yìn náà o. Daddy David Amos Olúwọlé Ọmọ́túndé JP, mo kẹ́yìn náà, ẹ kú ìkàlẹ̀, thanks for watching. Àti gbogbo àwọn èèyàn gbogbo tí mi ò rí, gbogbo yín ni mo kí o, ẹ kú ìkàlẹ̀, ẹ káàbọ̀ sórí ètò àyọkà lẹ́ẹ̀kan sí i. Dayọ̀ Agboola Rédíò TV yín náà lẹ́wà. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ ìpolówó ọjà láti ilé agbára.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ń kọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò ìjà.
There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 7608578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ọlá ìdédé. Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí máa jẹ̀gbáládùn ètò.
Ó ṣe jẹ́ gẹ́lẹ́ lẹ́gbọ́ yẹ o. Wọ́n ní ìpolówó ọjà ní àgúnmu òwò. Ẹ wá bá wa ṣòwò pọ̀ ní Dayọ̀ Agboola Rédíò TV o. Ẹ wá, ẹ jẹ́ ká bá yín gbé ọjà yín lárugẹ. Ẹ wọ́n ní wàràwàrà lọ́mọ tààtà. Bẹ́ẹ̀ bá ti darapọ̀ mọ́ wa, wàràwàrà ni wọ́n lẹ ọjà yín á máa ta o ní Dayọ̀ Agboola Rédíò TV. Owó pọ́kú ni o. Ẹ kú ìkàlẹ̀. Dídé tí wọ́n dé gbọ̀ngàn ni ọ̀gá àwọn ọlọ́pàá ti pè sí kọ̀rọ̀. Òkúta asin lọ́jọ́ sí ẹsẹ̀ rẹ̀ yọ síta o. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Báṣọ ò ṣe ní bọ́ lọ́rùn tèmi gan ni mò ń ta bí ọgbọ́n báyìí. Àwọn èèyàn ìyá Àlàkẹ́ ti yarí o. Wọ́n ti tutọ́ sókè, wọ́n fojú gbà á. Wọ́n ti lọ́ọ́ fẹjọ́ sùn lọ́ṣogbo. Wọ́n ní òjòrò la ṣe pé ṣe ló yẹ kí wọ́n pa ìwọ náà fún pípa tí o fi mọ́tò pàyà àwọn. Ojoojúmọ́ lèmi gan ń pààrà Òṣogbo. A sì wá ọ wá ọ àárí ọ. Àfìgbà tá a fún àwọn èèyàn tó wà nílẹ̀ yìí ní dùndún ni wọ́n tó júwe ibi tí o wà fún wa. Ṣe ni Bákàrè la ẹnu sílẹ̀ bí ìgò tàdá. Ọ̀rọ̀ àtìgbà wo, ọ̀gá? Ọ̀rọ̀ àtijọ́ wo? À wò ó, àwé. Ṣókùú ọ̀rọ̀ ló fẹ́ máa sọ. Àní káwọ́nà àbáyọ, ó tún ń fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Òun fàwọ́ aago sẹ́yìn. Ọ̀gá, ṣé bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ti parí ni? Àwé, ṣé etí ẹ di ni? Àní àwọn èèyàn rẹ̀ ló tún lọ wú ọ̀rọ̀ síta. Àwọn ọ̀gá tèmi gan ń gbo ewúro sí mi lójú báyìí. Wọ́n ní mo ṣe ẹjọ́ lókù òru. Wọ́n ní ẹnu ló jẹ tójú fi ń tì. Wọ́n lẹ́jọ́ tó yẹ kíjọba pa ẹ́ sí ni. Kí ni mo lè ṣe báyìí? Orí mi o. Owó náà ni kò jẹ́ kí owó náà ni ó máa jẹ, kò ní jàgbàdo nígbà tá a bá fi bá a ná 50,000. Bí ò bá parí ẹ̀, yóò já láyà. Bí èlò ni kémi ó wá lọ wá Níbẹ̀ báyìí ọ̀gá. Dúró ná, Àwé, ṣé etí ẹ di àbí o mọ̀ọ́mọ̀ fetí palaba tó kàn ń fi gbogbo rẹ̀ ṣaláìgbọ́ ni? Mo ní o kọ́kọ́ wá bíi 50,000 wá ná. Bákàrè ronú lọ. Ẹ̀ẹ̀kan náà ni inú rẹ̀ ru wá. Ṣe bí ó ní iye tí olórí burúkú yìí gbà lọ́wọ́ òun níjọ́sí, tó sì fi òun lọ́kàn balẹ̀ pé gbogbo ohun tó ń rùn nílẹ̀ ó ti dá. Ẹ wò ó ọ̀gá, ẹ̀yin náà ẹ wówó lọ, ìrànlọ́wọ́ tẹ̀yin gan bá lè ṣe ẹ ṣe, torí tọ́rọ̀ yìí bá fi fẹ́ mú mi lómìíra jù bó ṣe yẹ lọ, èmi ò ní kọ ibi tó lè já sí o. Ẹni tí tiẹ̀ bá sì jóná ò ní kọ̀ kí ti ẹlòmíràn ò dẹ̀tù. Ẹ̀yin náà lẹ sì sọ nísinsìnyí pé àwọn ọ̀gá tiyín gan-an ti ń fura pé ejò lọ́wọ́ nínú. Ọ̀gá ọlọ́pàá ń wò tìyanu tìyanu. Ó máa ń dẹ́rù bà mí nìyẹn. Ṣé wọ́n tiẹ̀ sọ pé èmi gan ò ti tú nǹkan jọ náà ni? Iye tó kàn ó lèmi sọ fún ẹ yẹn o. Bákàrè kò rojú yálé tó fi sáré padà síbàdàn. Wàhálà gidi ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀. Níṣojú alátùpà lepo inú ẹ̀ fi pòórá. Ó ta mọ́tò, ó ta ilé tó ṣẹ̀ṣẹ̀ ń kọ́, ó jẹ gbèsè ìdánwò. Ibi tó ti ń sáré owó kiri ló ti gbọ́ pé Ògúngbèmí ti kó lọ sọ́dọ̀ ọmọ ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́. Ó gbọ́ pé odidi ilé ni onítọ̀hún fi jíǹkí àtòun àtaya ẹ̀. Orí rẹ̀ gbóná, ṣùgbọ́n ẹjọ́ ti ìyá Àlàkẹ́ ló mú lómi lọ́wọ́. Ẹjọ́ ìyá Àlàkẹ́ ọ̀hún lọ́lẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ó bá Bákàrè kanlẹ̀ porogodo. Bákàrè wá di àgékù ejò tí ṣòro bí agbọ́n. Ó ń kanra kiri bí ajá elékùkù, ó ń hùwà bí dìgbòlugi. Ọkàn ẹ̀ wá balẹ̀ pé dandan ni ọ̀rọ̀ tí bàbá Fádípẹ̀ ló ní mú báyìí. Ó gbà pé ọ̀rọ̀ oògùn owó ìjọ́sí àti ti ara Ògúngbèmí tó yá ló fa òun sí rìn. Ó gbà pé gágá ni tọ̀rọ̀ ẹjọ́ ìyá Àlàkẹ́ bójúbójú lásán ni. Ọ̀hún àjẹké lánàá, ọmọ kú lónìí. Ta ni ò mọ̀ pé ajé àná ló pa ọmọ òní jẹ? Ní ẹjọ́ tó ti kúregbé kúregbè, ìkà ọ̀bàyéjẹ́ lògúngbèmí. Ọ̀rọ̀ òun ò burú tó báyìí kí ó tó tọ̀ òun lọ sí ọ̀dọ̀ Agbọ́tikúyọ̀. Òòṣà bò lè gbè mí ṣe mí bó ṣe bá mi. Yóò sì bá òun náà níbẹ̀, yóò bẹ́kùn òun ní bùbá. Ní kùtùkùtù àárọ̀ ọ̀la ni kí òun jí lọ sí Onímù. Ǹjẹ́ òun gan-an ò ti fọ̀rọ̀ òun falẹ̀ ju bó ṣe yẹ lọ báyìí? Bóyá Ògúngbèmí sì ń lo àfòràn ni àbí mádàrí kan ló sì pọ̀. Ó ń lo àfòràn o, kò lo àfòràn o, ọ̀la lọ́jọ́ pé kí bàbá ó bá òun dóríire òun padà. Ohunkóhun tó bá wù ló lè ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni lẹ́yìn ìgbà náà. Àdòǹkè àfàdàtì. Bámúbámú la yó, bámúbámú la yó, àwa ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Bámúbámú la yó. Bí alẹ́ ọjọ́ ní alẹ́ ọjọ́ tí Bákàrè pinnu yìí ni wọ́n ṣe wáàsí ìta gbangba kan ní Ìdí Ayùnrẹ́. Mùsùlùmí ni Bákàrè lóòótọ́, ṣùgbọ́n àfẹnujẹ́ ni. Bóyá àìríkanṣe kan ni o, bóyá torí ipò tó sì wà ní o, Bákàrè gbọ́nà ibẹ̀. Wọ́n fa iná rẹpẹtẹ. Àwọn jàmáà lọ bí ọlá Ọlọ́run, lọ́kùnrin lóbìnrin, wọ́n lọ bí eṣú. Ó dáṣe, ó làṣe, àáfàá dé. Ọkùnrin ọ̀hún ti dàgbà gidi, àti irun àgbọ̀n àti torí funfun ṣéṣé. Ẹgbọ́n ló ń tóbi. Àwọn ènìyàn náà dáhùn, Allahu Akbar. Ìtàn la fi bẹ̀rẹ̀ wáàsí tòní. Àbẹ́ẹ̀rí àwọn bàbá wa tí wọ́n bá ń kọrin, wọ́n ní àárẹ̀ owó ni ẹ sá, àárẹ̀ owó ni ẹ sá, ẹni bá sáré ògògò ń tọ́ra ẹ̀ jẹ́, àárẹ̀ owó ni ẹ sá, wàláhì tàláhì, àtàrí owó àti tògùn kò séyìí tó yẹ kéèyàn ó sá níbẹ̀. Bó ṣe ń sọ̀rọ̀ làwọn èèyàn jálùbọ́sà sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Aré wákàtí 5 ni ẹ jẹ́ á sá jàmọ́, ẹ sáré ṣubúyì, ẹ sáré súrì, Ẹ sá ti àṣírí mọ́gúrúbì ìsáì ó tán. Àwọn wákàtí márààrún yìí ṣe pàtàkì. Àsìkò ni ò gbà wá láàyè. Ǹbà ní àwọnú Àlùkùránì mímọ́, káwọ súrà 108 ẹsẹ̀ 5. Tá a bá délé, mùmíní mùmínà, ẹjẹ́ àyẹ̀ wò. Ẹ̀yún ọ̀kan, Ọlọ́run tóbi púpọ̀, ẹgbẹ́ Ọlọ́run tóbi, Allahu Akbar. Ẹ̀yin múmìnì, ẹ̀yin múmìnà, ẹ má jẹ́ kọ̀rọ̀ owó, ọ̀rọ̀ iṣẹ́, hàálà hàlù ó gba ẹ̀sìn lọ́wọ́ yín. Àlùkùránì ló sọ bẹ́ẹ̀ ní súrà 62 ẹsẹ̀ 9. Mo nítàn láti fi bẹ̀rẹ̀ wá sí òní tí ẹ rí jàmọ́. Ọkùnrin kan lọ kí súrì. Nígbà tí ń lọ, ìyàwó ẹ̀ ń ṣẹbẹ̀ lọ́wọ́ ni, kò lè dúró jẹun tó fi gbọ̀nà, torí tó bá fi ní kí òun rọsẹ̀, wọ́n ti gbẹ́rùn dìde kó tó dé mọ́ṣáláṣí. Ìyàwó ní tiẹ̀ ò lè tẹ̀lé torí ó ń ṣe hélà lọ́wọ́. Gbàrà tí ọkùnrin tá a wí kúrò tó lọ kírun tán, tó ní kó máa bọ̀ nílé, ni ọkùnrin kan bá he lápá, ó ní kó tẹ̀lé òun. Àwé tó lọ kírun ò lè jiyàn, ó tẹ̀lé. Ẹgbẹ́ Ọlọ́run ọba tóbi. Àwọn èèyàn ní Allahu Akbar. Ó mú un wọ inú ilé ńlá kan lọ, ó fún un lóúnjẹ, ó fún un lómi, ó fi ìyàwó kan tì í. Ìgbádùn ibẹ̀ bù áyà. Ọdún kínní, èkejì, ẹ̀kẹta. Ẹ̀yin jàmọ́, ọkùnrin tá a wí tó, ó lò tó 1000 ọdún ṣáńgílítì, ó bímọ lọ rẹpẹtẹ. Nígbà tó yá ló bá ké sí ọkùnrin tó mú un débẹ̀ pé àjò ní dùn kó nílé má relé. Allahu Akbar. Onítọ̀ ń gbà fún un, ló bá mú un bọ́ síta, ló fọ̀nà kan hàn án, àfi gamboro ló bá já sọ́nà ilé. Ó délé, ó báyàwó ẹ̀. Ǹjẹ́ kó máa ṣàlàyé pé àṣà ò pẹ́ lóko bẹ́ẹ̀ rí, ọ̀nà ló jìn. Níyàwó bá gé e mọ́ lẹ́nu pé kò pẹ́ rárá, ṣé bí ọbẹ̀ tó ń sè nígbà tó ń lọ ni ò tí ì jiná yìí. Ìtumọ̀ ẹ̀ ni pé ìrun kan tá a bá kí báyìí, 1000 ọdún la fi jàǹfààní ẹ̀. Bákàrè tí wá sí dé, ó kájọ sórí àga, kò lè sùn, kò lè wo, ṣe ló dorí kodò bí.